Hello, ẹ káàsán o, ẹ káàsán. Actually, orúkọ mi ni Táíwò, kò yí padà. Mo ní message fún àwọn èèyàn wa àti bàbá Kògbàgídí. Kì í ṣe tìjà. Mi ò kì í ṣe ẹlẹ́sìn mùsùlùmí láéláé, mi ò dẹ̀ kì í ṣe ẹlẹ́sìn ìṣẹ̀ṣe. Mi ò hate mùsùlùmí, bẹ́ẹ̀ ni mi ò hate ìṣẹ̀ṣe, ṣùgbọ́n ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin lẹ̀ ń dá jọ̀gọ̀dì ilẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ̀ ń fa họ́wùhọ́wù fún àwọn ọmọ Yorùbá, ẹ̀yin lẹ̀ ń cause atrocity sọmọ ìyá méjì láàrin ọmọ ìyá méjì. Òun làwa ṣe jáde láti dá sí ọ̀rọ̀ mùsùlùmí, torí wípé bí ará ilé ẹni bá ń jèkúté olúdodo, wọ́n ní hùhùn ẹ̀ ò ní jẹ́ kí èèyàn ó sùn. Àwa ò dẹ̀ ní lajú wálẹ̀ kí a jẹ́ kí Fúlàní ó kó ìlú wa, ìlú rere, ìlú Ìlọrin lẹ́rú. Ilẹ̀ Yorùbá ní ìlú Ìlọrin jẹ́. So fún ìdí èyí olóṣè kàn mí gbọ̀ngbọ̀n. Yorùbá Nation supporter gidi ni mí. Mò ń sọ̀rọ̀ lórí òdodo, kì í ṣe irọ́. Gbogbo wa la mọ̀ wípé àwọn tó ń ṣe Yorùbá Nation, lórí òdodo náà wà. So ní ìdí èyí òun mo ṣe ń ṣe ọ̀rọ̀ ìjà àwọn oníṣẹ̀ṣe ní tilẹ̀ ní tọlọ́run, níbi iwájú Ọlọ́run tá à ní pè jẹ́rìí irọ́ àti tá à ní pè jẹ́rìí èké. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ni ẹ jẹ̀bi gbogbo ọ̀rọ̀, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní ìlú, ní ilẹ̀ Yorùbá lẹ́ni. Ẹ̀yin mùsùlùmí lẹ́ni fault ẹ̀. Kò sí nǹkan tó burú nínú kí mùsùlùmí ṣe ẹ̀sìn títí ẹ̀, kí Kìrìsìtẹ́nì kó ṣe ẹ̀sìn títí ẹ̀, kí aláwo kó ṣe ẹ̀sìn títí ẹ̀. Kò sí nǹkan tó burú ń bẹ̀. Ṣùgbọ́n àṣejù ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí alákatakítí, ẹ jẹ́ kí n máa yan, kí n má lọ kó gbogbo mùsùlùmí papọ̀. Àṣejù àwọn mùsùlùmí alákatakítí tí wọ́n ń pín iná, àṣejù wọn pọ̀ débi wípé tí bàbá wọn gan bá sọ̀rọ̀, wọ́n á tako bàbá wọn. Àwọn lórí ibi tí ọmọ ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún bàbá, tí àwọn lọ fi easily way tó lọ fi dọ̀bálẹ̀ ní Saudi Arabia. Àwọn lórí ibi pé a gbọ́dọ̀ tẹríba fọ́ba, ṣùgbọ́n wọ́n kí emir, wọ́n dẹ̀ ń tẹríba fún emir. Wọ́n disrespect àwọn ọba wa nílẹ̀ Yorùbá. Àwa ọmọ Yorùbá tá a jẹ́ ọmọ ọkọ Yorùbá, gbogbo nǹkan wọ̀nyí là ń rí nínú ìwà yín tí àwọn èèyàn fi ń wò wípé nǹkan tẹ́ ẹ̀ mú wá sílẹ̀ Yorùbá, disgrace ni, kì í ṣe ẹ̀sìn. Fún ìdí èyí, òun làwọn èèyàn wa náà fi ń surrender ní kankan. Nítòótọ́, I'm not here to justify, mi ò wá láti justify ẹnìkan lọ́dún ọ̀rọ̀ bàbá Kògbagídí. Ó take yín ní 24 good hours láti jáde síta. Lóòótọ́, tó bá jẹ́ pé nítòótọ́ òun lè wà guilty, lè wà guilty, kò yẹ kó take yín ní 24 hours láti wá jáde síta, láti wá debunk irọ́ tí ẹ ní ìyá Ọ̀ṣun pamọ́ yín. Kò yẹ kó tó bẹ́ẹ̀ láyé, which means pé in my own suggestion, ìsáyédà kó jẹ́ wípé ìwà àwọn Ìlọrin tí mo mọ̀, kó jẹ́ wípé ẹ ti rányàn sí ìyá Ọ̀ṣun, tẹ́ ẹ ti ń sọ fún, tẹ́ ẹ ti lọ bẹ̀ ìyá Ọ̀ṣun pé kí awo nígbàwo nígbọ̀wọ́, báwo ò bá gbáwo nígbọ̀wọ́, awo atẹ́, awo àfàyà pẹ́rẹ́gẹ́dẹ́ bí aṣọ. Bóyá ìdí àkọ́kọ́ nìyẹn tí ìyá ọlọ́sùn ò fi jáde. Second reason, bóyá ẹ ti lọ ọdún kòkò, torí ẹ̀yin mùsùlùmí, tí ẹ bá ti rí i pé ẹnìkan ó tú àṣírí yín lọ́nà kan, ẹ máa wá ọ̀nà láti dúnkokò, láti dẹ́rù bà wọ́n. Ìyá Ọ̀ṣun tọjọ́ sí, ìkokò lẹ fi dún mọ́. Ìyá Ọ̀ṣun ẹlẹ́ẹ̀kejì tó ní má yá ẹ dúró kíní kan tó ní ó ti gba Islam báyìí, ìkokò ẹ lọ dúnkokò mọ́, ẹ threaten life ìyá yẹn náà ni òun ló fi padà surrender fún yín, torí wípé àwọn náà ń retí àtijẹ lọ́dọ̀ yín, wọ́n retí àtijẹ lọ́dọ̀ yín. Ìdí nìyẹn tí wọ́n fi ń surrender fún yín. Tí ìyá Ọ̀ṣun ò bá jáde, mo mọ̀ wípé there is something behind it. Ìyá Ọ̀ṣun, Ẹnìkan ò lè dédé jáde wá kókò wá parọ́ ńlá tó yẹn, kó dẹ̀ wá pamọ́ yẹn kan, kó dẹ̀ dúró 24 hours kó tó respond. Ẹ ní sọ pé ẹ rí message yẹn in 2 hours, in 3 hours nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, but ó take yín ní 24 good hours láti respond padà sí ọ̀rọ̀ yẹn. That means pé there is something going behind that issue. Tí a bá ní parọ́ wẹ́, èmi gẹ́gẹ́ bí èèyàn kan, kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe kò rán mi iṣẹ́, bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe kò rán mi iṣẹ́, ṣùgbọ́n ibi tí a bá ti ń jẹ, a kì í ba bẹ̀ jẹ́. Awo nígbàwo nígbọ̀wọ́, báwo ò bá gbáwo nígbọ̀wọ́, awo atẹ́, awo àfàyà. Ẹ̀yin àti ìyá ọlọ́sùn, awo àtọ awo nìyí. Ẹ ti gbáwo ní awo, ti gbáwo nígbọ̀wọ́. Tí ìyá Ọ̀ṣun bá bò yín títorí wípé bóyá kò fẹ́ ba ẹ̀sìn yín jẹ́, kì í ṣe pé bóyá kẹ wá wá kẹ wá disguise fún wa lójú àwọn ọmọ Yorùbá. Àwa ọmọ Yorùbá àgọ̀mọ́ o. Body language yín, ó ń sọ fún wa wípé there is something behind your coming out, pé nǹkan kan wà lẹ́yìn ìgbò ìtatẹ́ jáde wá, torí wípé ẹ sọ̀rọ̀ pẹ̀lú ìdùnnú, pẹ̀lú boldness. Ẹ ń bẹ̀rù, ìbẹ̀rù lẹ fi ń sọ ọ̀rọ̀ yẹn, torí ẹ rò pé bóyá ìyá yẹn tún lè jáde padà. But bàbá, tó bá jẹ́ ní tòótọ́ ní ọ̀rọ̀ tí ìyá yẹn sọ, ẹ kó oògùn jáde, ẹ kó bá ẹ Kùránì jáde. Wọ́n láwọn ò gbàgbọ́ lórí Kùránì mọ́. Ẹ kó oògùn jáde, ẹ fègún ṣépè, ẹ fi ilẹ̀ ìlú Ìlọrin, ẹ fi ṣépè. Simple arithmetic. Tí ẹ bá ti lè ṣe, a jẹ́ pé there is something behind it, there is something behind it. Ẹ̀yin ẹ lè fi ẹ̀sìn máa kó wa lẹ́rù jẹ ẹ lẹ́rù o. Àwọn ọmọ Yorùbá ìlú Ìlọrin, òun làwa ṣe ń jà, la ṣe ń sọ̀rọ̀ jáde, torí èmi ò kì í ṣe blogger o, mi ò dẹ̀ kì í ṣe fracas, mi ò dẹ̀ dúró de social media kó sanwó fún mi láéláé. Mo fi títóbi Ọlọ́run ṣẹlẹ́rìí, mi ò tiẹ̀ mọ́ ṣe gan sef. Mi ò dẹ̀ wá láti bà yín jẹ́, mi ò wá láti bà ẹ̀sìn kan jẹ́ láéláé. Mi ò ti torí ẹ̀sìn pé mo fẹ́ bà ẹ̀sìn jẹ́ wá sọ ọ̀rọ̀ tí mò ń sọ, but òdodo ọ̀rọ̀ òun lèmi ń sọ jáde. Tí bàbá Òkúta Gidi, ẹ káàbọ̀, tí bàbá Òkúta Gidi wọ́n bá believe ní tòótọ́ pé àwọn ò lọ́wọ́ nínú àwọn nǹkan tí ìyá Ọ̀ṣun sọ, ó di ìṣòro ní òkè kátẹ̀ ní pé ẹnìkan kan jáde síta, ó wá parọ́ mọ́yàn. Ó take good 24 hours kí bàbá Òkúta Gidi tó jáde. So ẹ ti lọ mọ ọ̀nà tẹ́ ti máa lọ fi threatening ìyá yẹn, àbí pé ẹ ti máa fún ìyá yẹn ní owó láti má jáde padà sọ̀rọ̀ mọ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Àwa ọmọ Yorùbá a mọ̀. Àní ìyá yẹn, wọ́n ti máa sọ fún ìyá yẹn pé tí ò bá jáde sọ̀rọ̀, kò ní sí wàhálà lórí ẹ̀. So ìwọ ìyá, má jáde sọ̀rọ̀ mọ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ìyá yẹn, ó mì ní nǹkan tó ń sọ, ó dẹ̀ hàn nǹkan yẹn real, nǹkan yẹn real. Ìyá yẹn ò parọ́. Ìyá Ọ̀ṣun kò parọ́ mọ́ Òkúta Gidi o. No, nǹkan tí ìyá yẹn sọ, ó wà real. But in my own suggestion, ìwà Ìlọrin, ìwà mùsùlùmí Ìlọrin, pàápàá jùlọ àwọn alákatakítí ẹ̀sìn, tí wọ́n bá ti rí i pé ẹnìkan fẹ́ tú àṣírí wọn, wọ́n máa threaten life ẹni yẹn to death. Wọ́n máa lé, wọ́n máa sọ fún pé àwọn máa pa ọmọ ẹ̀, àwọn máa jó ilé ẹ̀. Tó bá dẹ̀ jóbìnrin tó ń struggle, tí ò lówó lọ́wọ́, wọ́n máa fowó, wọ́n máa fi entice ẹ̀ kó má bàa sọ ọ̀rọ̀ yẹn jáde. Bàbá Òkúta Gidi kò wà guilty lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Ní suggestion tèmi, bàbá yẹn, ẹ káàbọ̀, bàbá yẹn ní ẹbọ ní ẹrù wọn. Ẹ má wulẹ̀ disguise bíi pé ẹ ti mọ́. Your body language, body language tẹ́ ẹ lò lánàá yẹn, ẹ lẹ́yìn èní, ó fún wa ní rí àìpà pé ẹ mọ nǹkan kan lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yẹn. A ní kẹ́ má ṣẹbọ, kò séyàn tó ní kẹ́yìn kan má ṣẹbọ. Ẹ fi ẹ̀sìn ẹlẹ́sìn lẹ̀, ẹ jẹ́ kẹ́lẹ́sìn sí ẹ̀sìn wọn. Citizen of you are the same citizen of the same country. You have a equal right. Tí ẹ̀yin bá ní right láti kírun láàrin títì, tí ẹ pé irun Allahu Akbar, Allahu Akbar, ashhadu an la ilaha illallah, Tí ẹ̀ ń fi ariwo tiyín disturb life àwọn èèyàn kan. Àwọn ìṣẹ̀ṣe náà, wọ́n ní the same equal right láti gbé eégún, láti gbé ẹbọ wọn, as per tí wọ́n fi ní èèyàn kan lára, tí wọ́n fi pa èèyàn kan lára. Nǹkan tí à ń sọ fún yín nìyẹn. Kì í ṣe pé bóyá ẹnìkan ń ṣe wàhálà fún ẹ̀sìn. No, dídìrín èèyàn ló máa jí láàárọ̀ kùtùkùtù, ló máa máa jà fún ẹ̀sìn. Òun mo ṣe ń sọ fún ẹ̀yin ará Ìlọrin, bóyá kí n sọ pé mọ́ Nigeria economy ó ti jẹ́ kí most of people kan wà delusional ní Ìlọrin. That is why tí wọ́n fi ń jí tán fi rò pé ọ̀nà tí àwọn lè gbà jà fún Ọlọ́run òun ni pé káwọn máa jà fún Ọlọ́run nìkan. Leave your God alone, let your God fight by himself. Tí èèyàn kan bá ya Kùránì, ẹ jẹ́ kí Ọlọ́run inú Kùránì kó jáde kó fìyà jẹ. Téèyàn kan bá jó Kùránì, ẹ jẹ́ kéèyàn kan jáde kó jó ẹ̀ kọ́lọ̀ fìyà jẹ. Ẹni bá ń ṣe ẹbọ, ẹ jẹ́ kọ́lọ̀ fúnra ara ẹ̀ dá ẹni yẹn lẹ́jọ́. Kò sí, kò í ṣe right yín láti crucify ẹnìkan fún ẹ̀sìn tó ń ṣe. Tí ẹ bá ti ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ ti intimidate right ẹni yẹn, ẹ ti ń violate right ẹni yẹn. Tí ẹni yẹn bá ní law, tó bá ní permission lórí ìbọn, tó bá ní ìbọn lọ́wọ́, tó bá pa yín, ó pa yín gbé. Tí gọ́ọ̀mẹ̀ntì bá gbé, wọ́n máa fi ilé at the end of the day, torí ó ní right láti defend ara ẹ̀. Ẹ̀yin lẹ́dẹ̀ abuse ẹ̀. Ẹ jẹ́ ká máa lo common sense. Tá a bá fẹ́ ṣẹ̀sìn, ká máa lo ọpọlọ wa. It's a simple arithmetic. Kì í ṣe violation lèèyàn fi ń ṣe ẹ̀sìn. Ẹ̀sìn Ọlọ́run kì í ṣe violation at all. Àwọn ìlú tí ò lẹ́sìn, wọ́n ṣe dáadáa ju àwọn Nàìjíríà tó lẹ́sìn lọ. Wọ́n ṣe dáadáa jù ìlú Ìlọrin tó lẹ́sìn lọ. The only thing tẹ̀mí ń bínú sí lórí ọ̀rọ̀ ìyìn Ìlọrin òun ni wípé oníṣẹ̀ṣe ni gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo yín pátá òun ni ìyàwó yín ló ń ta lẹ́kù lẹ́ja. Gbogbo yín ni ìyàwó yín ń ta orí ìṣèbé, orí ọ̀ká, orí mọ́nàmọ́ná, orí èrè, orí ewé kinní kan, ewé kinní kan. Gbogbo yín pátápátá ni ìyàwó yín ń ta àwọn kinní yẹn. Ẹ máa sọ̀rọ̀ ẹ babaláwo lálẹ́, ẹ máa máa dójú ti babaláwo láàárọ̀. Ibi téèyàn bá ti ń jẹ, èèyàn ò kì í ba bẹ̀ jẹ́. Tìtorí wípé ẹ ti ní ambition pé ẹ fẹ́ sọ ilẹ̀ Ìlọrin di ìlú mùsùlùmí, ẹ fẹ́ fi mùsùlùmí kó àwọn ará Ìlọrin lẹ́rú, ẹ fẹ́ sọ di ìlú ẹ̀sìn mùsùlùmí. Ẹ jẹ́ kó yé yín, èèyàn ló kọ Quran. Quran ò jábọ́ látọ̀run. Tẹ́nìkan bá ń pa ìtàn orí burúkú kan pé Kùránì, ẹnìkan kọ Kùránì, ẹ Kùránì jábọ́ látọ̀run, ẹni kó lọ sóò kó ṣe fídíò ibi tó ti jábọ́. Irọ́ lórí irọ́. Àwọn kan ló mú story book àwọn kan, life èèyàn kan ni. Èèyàn náà lè kọ́ ti yín bẹ́ẹ̀. Irú bàbá òkúta gidi bẹ́ẹ̀ ṣe lọ sórí odò yẹn, a lè sọ fún yín pé ní 2023 o, ọjọ́ July kínní kan, ó lóun fẹ́ poison odò kínní kan. A máa kọ́ gbogbo everything, a máa draft everything. Àwọn èèyàn dẹ̀ máa máa kà everyday. Nǹkan táwọn èèyàn kun pọ̀ nìyẹn tán fi hun Muhammed. Nǹkan táwọn èèyàn hun papọ̀ nìyẹn tán fi hun Jesus papọ̀. Story book èèyàn ni, kò jábọ́ látọ̀run wá. Ẹ má bínú o, wọ́n flag mi ni o. Àwọn èèyàn ló hun eléyìí tó dáa nínú àwọn story book yẹn tó kó lẹ̀, tó kó fáwọn tí wọ́n kó tó fi kọ story. Kò sí ẹnìkan tó lè justify ẹnìkan ibi tẹ́nìkan ń lọ. Ìwọ kọ́ ni pa Ọlọ́run. Fi oníṣẹ̀ṣe lẹ̀, fi ẹlẹ́bọ lẹ̀, jẹ́ kó lọ ọ̀run àpáàdì láì sí wàhálà. Kò dí ẹ lọ́wọ́ ọ̀run àpáàdì ẹnìkan o. Tó bá lọ ọ̀run àpáàdì, kì í ṣe business tiẹ̀. Ìwọ fi ilẹ̀, jẹ́ kó lọ ọ̀run àpáàdì títí ẹ̀ bẹ̀tì. Ìwọ ṣẹ̀sìn tiẹ̀, jẹ́ kó náà ṣẹ̀sìn títí ẹ̀. Everybody have a freedom of religion. Gbogbo wa pátápátá la ní freedom of religion. You don't have access or any priority to control or commanding me how to practice my religion. No, you cannot do that. That is a violation of law. Nigeria is a secular state where religion, there is nobody can interfere with somebody religion. Brother mi, Brother Erike, mo kí yín o. There is nobody can interfere with anybody's religion. Don't interfere. Tí ẹ bá ti lè interfere, ẹ ti da criminal. Tó bá jẹ́ ìlú tó ní law, tó ní law, Tí òun ṣe ru Nàìjíríà tí gbogbo ẹ ti da wọ́ọ̀lù wọ́pọ̀, tí orí everybody ti orí ẹ̀wẹ́, mi ò fẹ́ lo ọ̀rọ̀ yẹn, kò sí wàhálà. Irú bàbá Lágbàjì yẹn, ẹ̀wọ̀n ló yẹ kó wà by now fún threatening of people's life. Yes, irú bàbá Òkúta Gidi, ẹ̀wọ̀n ló yẹ kó wà tó violate right obìnrin yẹn. Yes, àwọn bàbá méjì tó lọ sílé ìyá ọlọ́sùn, they supposed to be in jail. Tó bá jẹ́ ìlú tó lófin, tó ní òfin gidi, ẹ̀wọ̀n ló yẹ kán wà torí wọ́n violate rule of law. Bẹ́ẹ̀ torí pé Nàìjíríà òun ṣèlú, kò ń ṣe orílẹ̀-èdè tó dáa, òun làwọn yẹn fi violate right ẹnìkan tọ́lẹ̀ rò pé àwọn lè violate gbé, tọ́lẹ̀ rò pé àwọn lè ṣe nǹkan táwọn bá ṣe àṣegbé ni. Kò sí priority, kò sí alágbára kan nínú orílẹ̀-èdè tí gbogbo wọn jìjọ jẹ́ citizen kan. No citizen should be treated as the same, equally. Búure láàárẹ̀ òun lọ̀rọ̀ citizen. Ìkan ò gbọ́dọ̀ ga jù kan lọ. Ẹ gbọ́dọ̀ treat Christian ju Muslim lọ, ẹ ṣẹ̀ṣẹ̀ lọ. Tó níṣẹ̀ṣe bá ń gbẹ ẹ̀, tó níṣẹ̀ṣe bá ń ṣe ọdún ẹ̀, bí Mùsùlùmí bá ń ṣe ọdún ìtúnu àwẹ̀, oníṣẹ̀ṣe deserve kí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà kó fún lọ́jọ́ láti máa celebrate ọdún títí wọn, because they are all the same citizen of the country. But cheating tó. Ẹ má bínú o, wọ́n fly. Citizen of the same country should be treated equally, not kì í ṣe pé ká treat mùsùlùmí yàtọ̀ sí Kristẹni, kì í ṣe pé ká treat Kristẹni yàtọ̀ sí aláwo. No, bí mùsùlùmí bá commit atrocity kan, ó yẹ kóun náà lọ ẹ̀wọ̀n straight ni. Bí Kristẹni bá ṣe the same ẹ̀ṣẹ̀, ó yẹ kóun náà lọ ẹ̀wọ̀n. Kò sí ẹnìkan tó yẹ kó above law. Nǹkan tí ẹ̀yin ọlọ́pàá ìlú Ìlọrin tí ẹ ṣe, ẹ fa orí apá kan, ẹ fi kan lẹ̀, ìyànjẹ òun lẹ dà fún ìdí ìṣẹ̀ṣe. Ẹ dẹ̀ lè treat àwọn ọmọ onílùú bí ẹ ṣe treat wọn yẹn láéláé. It's impossible. That means Commissioner of Police of Ìlọrin, ẹ ti wà behind ẹnìkan. Bóyá mùsùlùmí ni yín, mi ò mọ̀. Bóyá Kristẹni ni yín, mi ò mọ̀. But I'm telling you what you doing, the whole world is watching you. They know that you behind a Muslim for telling them not to worship their God according to their decision. Ẹ̀ ń lé ẹ̀ fún wọn ní limitation ibi tí wọ́n lè ti sin Ọlọ́run wọn. Ṣé wọ́n ti fún mùsùlùmí ní limitation ibi tí wọ́n ti lè sin Ọlọ́run? Ṣé ẹ̀yin ti cancel pé mùsùlùmí o, ẹ gbọ́dọ̀ pèrún láàárọ̀ o, ẹ gbọ́dọ̀ pèrún lọ́sàn-án o, ẹ gbọ́dọ̀ pèrún lálẹ́ torí ẹ̀ ń disturb peace citizen? Ṣé ẹ ti sọ bẹ́ẹ̀? Ṣé ẹ ti sọ fún Kristẹni ìlú Ìlọrin pé ókè o, ẹ má ṣe sọjí mọ́ o, a fẹ́ gbọ́rọ̀ ìlú o ní gbogbo Ìlọrin o? Ṣé ẹ ti sọ bẹ́ẹ̀ fún wọn? Bẹ́ẹ̀ ti ṣe ṣe torí wípé ẹ mọ̀ páwọn ló ń rú ẹbọ, ló ń ṣe ẹbọ, ẹnì kan stop ẹ̀, kán máa rú ẹbọ níbi omi ọ̀hún títán bá gba àṣẹ. Ṣé àṣẹ lọ́wọ́ ta ni? Àṣẹ lọ́wọ́ ọmọ Fúlàní tí wọ́n fi jẹ mọ́gàjí, àbí àṣẹ lọ́wọ́ ọba Ìlọrin tó jẹ́ Fúlàní tí Fúlàní tí wọ́n bá ráyè ṣe ẹbọ? Ṣé ẹ mọ̀ nǹkan tí wọ́n plan fún wa yẹn? Wọ́n ní ìlú Ìlọrin ò ń ṣèlú Yorùbá mọ́ automatically. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa ẹ já ronú wa náà. Nǹkan tó ń sọ fún wa nìyẹn. Wọ́n ní ìlú Ìlọrin kì í ṣèlú Yorùbá mọ́. Wọ́n ti mọ̀ wípé ọ̀nà kan tí Yorùbá lè gbà láti mú wọn òun ni pé tó bá ń ṣe ẹbọ. Ẹ̀yin náà, ẹ̀yin àáfàá tẹjọ́ máa ro níbi níran, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n máa jẹ, wọ́n ti fi ba ayé wọn ara wọn jẹ́. Ẹlòmíì ti fi àná ba èní ẹ̀ jẹ́, ẹlòmíì ti fi èní ẹ̀ ba ọ̀la ẹ̀ jẹ́. Tẹ̀dẹ̀ jẹ́ àáfàá gidi, tẹ́ẹjọ́ mọ Yorùbá, tẹ́ wà nílọrin, ẹ ti fi ayé yín, ẹ ti fi ba ọ̀run yín jẹ́. Ẹ dẹ̀ ń lépa ọ̀run o. Kì í ṣe pé ẹ lépa ọ̀run, ẹ lépa àlùjọ́nà o. Ẹ fẹ́ wọ ìjọba ọ̀run, bẹ̀tì ìwà yín kò lè gbé yín dé ìjọba ọ̀run. Torí mò ń sọ fún yín, except tí ẹ bá mọ bá ṣe ń ja right, ẹ̀sìn yín tẹ̀ ń jalè lórí yìí òfo ni o. Ìwà yín òun ló ṣe kókó. Kò sí bẹ́ẹ̀ ṣe lè lẹ́sìn tó láyé yìí, tẹ́ ẹ̀ bá níwà, ẹ̀ lọ́bì kankan, ẹ̀ lọ́bì kankan. Ẹ kàn ń pín iná, ẹ jẹ́ pí Ọlọ́run ni lórí irọ́ ni o. Iná lẹ̀ ń lọ. I'm sorry to say, mi ò bú yín o, Mi ò dẹ̀ wá láti bú yín, ṣùgbọ́n a kàn wá láti kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọ oníbìníran, ẹ̀yin ọmọ tá a kọ́ pẹ̀lú ọpọlọ, tó jẹ́ wípé àwọn ìran yín, àwọn ni ló gbọ́n, ló ka ìwé jù, ni Ọlọ́run bùkún jù, àmọ́ àwọn ló ń jẹ ìyà jù. Àwọn ni mò ń bá sọ̀rọ̀ o. Mi ò bá ọmọ Fúlàní tó jẹ́ wípé kò travel rí, kò mọ nǹkan tí outside the country rí rí, kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, mi ò bá wọn sọ̀rọ̀. No, àwọn màálù ni wọ́n. I don't care about cow. Mi ò kì í bá màálù sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. I'm sorry to say, but àwọn ọmọ Yorùbá tẹ́ ẹjọ́ mọ níbi níran, ẹ̀yin àfáà Mùsùlùmí Èkìtì, ó máa bá Kìrìsìtẹ́nì Èkìtì, ó máa bá láwo Èkìtì, ó máa bá wọn jẹun pọ̀. Mùsùlùmí Ọ̀ṣun, ó máa ṣe the same thing. Mùsùlùmí Oǹdó, ó máa ṣe the same thing. Mùsùlùmí Ọ̀yọ́, ó máa ṣe the same thing. Mùsùlùmí Èkìtì, Lagos State, ó máa ṣe the same thing. But mùsùlùmí Ìlọrin, wọ́n ríra wọn wípé wọ́n ti wà holy, wọ́n ti wà holy jù, kò sí ẹnìkan tó holy jù wọ́n lọ. So wọn lè bá anybody fi nǹkan ṣe nǹkan papọ̀ on health tán bá fúnra wọn ṣe. Ẹ jẹ́ ká máa lu ọpọlọ wa. Ọgbọ́n òun làwọn Fúlàní náà fi ń mú yín. Ẹ̀yin ará Ìlọrin, oko ẹrú òun lẹ tí wọ́n padà lọ yìí o. Oko ẹrú, tẹ́ ẹ̀ bá ti lè yára yín lọ́pọlọ, oko ẹrú lẹ tó ń padà lọ. Ṣebí ìtàn Àfọ̀njá lẹ̀ ń kọ́lẹ̀. Àfọ̀njá ó kó kinní kan, Àfọ̀njá jẹ́ selfish. Ẹ̀yin náà ti ń selfish. Ṣé ẹ mọ̀ pé selfish ni yín ni? The same thing tó ṣẹlẹ̀ sí Àfọ̀njá, òun náà lẹ́yìn náà ń ṣe. The same thing yẹn lẹ ṣe fún Ìgbòho, tá a fi crucify Ìgbòho síbi tó wà torí pé ó ń jà lórí ẹ̀tọ́ ẹ̀, ẹ̀tọ́ yín. The same thing yẹn, bí ẹ bá ti rọ́mọ Yorùbá kan tó dìde tó fẹ́ tako àìdá yín, ẹ tètè mú ọ̀nà, ẹ wá ọ̀nà tẹ́ fi máa crucify ẹ̀, tẹ́ fi bò mọ́lẹ̀ kó má bàa sọ̀rọ̀. This is not right. A lè máa bá lọ bẹ́lẹ̀ yìí. Nàìjíríà ò dáa, Nàìjíríà ò lè ṣiṣẹ́ fún wa. Àwọn tó bá ní Nàìjíríà ń ṣiṣẹ́, wọn kàn ń tara wọn ni, torí àwọn tó ní Nàìjíríà, wọn ò ní jẹ́ kí Nàìjíríà dáa, wọn ò ní jẹ́ kó dáa. That is why táwọn èèyàn fi ń dìde pé no, enough is enough. Ẹ má ti torí ọ̀rọ̀ ẹ̀sìn kẹ́ ẹ dá wàhálà kalẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ má fún àwọn Fúlàní láyè láti sọ orí ẹ̀yin àti ọmọ ìyá yín mọ́ra. Yorùbá méjì wọ́n forí gbára wọn nílùú Ìlọrin. Ọmọ Yorùbá méjì, ète Fúlàní ni o. Òkúta gidi kì í sọmọ Yorùbá láéláé. Bàbá Mọ́gàjí tó lòun lomi kì í sọmọ Yorùbá o. Bẹ̀tí wọ́n fẹ́ sọ orí ìṣẹ̀ṣe ọmọ Yorùbá mọ́ mùsùlùmí ọmọ Yorùbá kán lè bára wọn jà. Then tán bá ti bára wọn jà, wọ́n máa ṣe bí ìgbà tán ṣe Àfọ̀njá. Ẹ̀yin lẹ fún wọn ní àyè. Don't give away for a psychopath. You cannot give away for a psychopath. Ẹ má fi àyè fún Sátánì láti lò yín sí ọmọ ìyá yín. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Quick message tí mo fẹ́, tí mo ní nìyí o. Mi ò fẹ́ lo data àwọn èèyàn púpọ̀. Ẹ bá mi share ẹ, ẹ like, ẹ dẹ̀ comment. Brother mi, brother Enrique, mo kí yín o. Mo really appreciate yín o. Ó tiẹ̀ tọ́jọ́ mẹ́ta. Màá pè yín, màá pè yín secretly. Ó dáhùn sá.